Àlọ́ lóńgì ní ti gàjà o, lẹ́kúnlé olóńgì ní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orún mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umura, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Hello, my wonderful people. My name is Dr. Ambassador Oluwarotimi Onímọ̀lẹ̀, popularly known as Ọba Ara. Kí ni mo pe ẹ̀yin olólùfẹ́ mi fún? Mo fẹ́ kẹ́ pàdé mi ní Jona Global Auto ní on the 29th of this month, September yìí gangan gangan, ọjọ́ Sunday ló bọ́ sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ pàdé bẹ́ẹ̀. Ẹ má pàdé mi, Olúwarótìmí, Dr. Ambassador Rotimi Onímọ̀lẹ̀, Ọba Ara, kájọ yin Ọlọ́run lógo, kájọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tuntun tí ó ṣe. God bless you all.
Orúkọ mi ò yí padà, Alhaji Abdulgani Ọláyínká Quadri. Come September 29 ní Ìgbélára, gbogbo ẹ̀yin olólùfẹ́ King Saheed Òṣùpá àti ẹ̀yin olólùfẹ́ èmi Ganiu Akànní Ọláyínká, ẹ̀túyàyà ẹ̀túyàyà, ẹ máa bọ̀ wá sí Ìgbélára. Níbo la ti fẹ́ ṣe é? Ẹ̀yà fẹnusọ.
Ọ́fíìsì yẹn náà ni.
Ó yá, fẹnusọ. Jona Global Automart.
Number 1 Olúmọ Junction.
Ẹ wá bá wa níbẹ̀ ní Ọ̀rẹ́yọ̀. God bless you. Thank you.
Alámọ̀kẹ́ mo dé, ẹrú Ọlọ́run kan, ìdùnnú Ọlọ́run kan, ọba tó fi mí ayé táyé fi ń fẹ́ mi, má fi mí hàn láhùn pa. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Alájà Mistura Adéròmù Àṣàfà, tèmi ní Success. Mo ń fi àsìkò yìí, mo fi ń pè yín síbi ayẹyẹ launching of Jona Global Auto Mart. Bẹ́ẹ̀ ni, ní on the 29 September nínú ọdún tá a wà yìí, King Dr. Saheed Òṣùpá, wọ́n máa wà ní bandstand. Àwọn olórin Muslim, àwọn òṣèré onítíátà lóríṣiríṣi lọ́lọ́kanjọ̀kan tó jẹ́ àwọn olólùfẹ́ yín, gbogbo wọn náà máa wà ń bẹ̀. A máa máa retí yín o. Ẹ pàdé mi, tèmi ní Success ń bẹ̀. Mo máa máa retí yín o. Salamu alaikum.
Bóṣùpá òjọba orin táládé ò bá tún tọ́ sí. Bóṣùpá òjọba orin táládé ò bá tún tọ́ sí. Ayére ń kọ́ yàtì nínú orin náà ṣe dé ládé. Bòṣùpá òjọba orin táládé ò bá tún tọ́ sí. Ọdẹ tílé pẹ̀lú tìjú wọn àmàyè kì í ṣẹgbẹ́ rárá. Bòṣùpá òjọba orin táládé ò bá tún tọ́ sí. Asọgbọnú kọ́ máa kọ́lé kìnìún kì í ṣẹgbẹ́ ajá. Bòṣùpá òjọba orin táládé ò bá tún tọ́ sí. Ẹ̀yin tó bonú all over the world, àtẹ̀yìntẹ̀mí àkọ́bí Òṣùpá all over the world, so ẹ wá pàdé King of Music ní September 29. September 29, wọ́n bọ̀ wá síbi launch of Jona Global Automart ní September 29, 2024, ní aago 10 àárọ̀ ní program ti máa bẹ̀rẹ̀. Venue, number 1 Olúmọ Junction, off Bọ́lá Ahmed Tinubu Road, Ọ̀rẹ́yọ̀, Ìgbè, Ìkòròdú, Lagos. Ibẹ̀ gẹ́gẹ́ náà fẹ́ lò. Àní bóṣùpá òjọba orin táládé ò bá tún tọ́ sí. Bóṣùpá òjọba orin táládé ò bá tún tọ́ sí. Ẹ̀tẹ̀mẹ́wàá pa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.